Ń jẹun sáàkó tíá ebele zua ẹ̀yin jẹ́ sí kì í tíá kò máa lé. Ó ti dún, ó ti dún bó ṣe yẹ kó máa dún, torí pé mòdé aláàárọ̀ ká bẹ̀rẹ̀ sí sunkún onítọ́ní sí dóńgọ̀ kò máa máa jẹ́ ó ṣubú. Ó tún yá, ẹ jẹ́ ká lọ sí Baptist Community Center ìyẹn nílùú Birmingham. Ẹ̀yin tí Coventry, ẹ̀yin tí Birmingham, ẹ̀yin tí Manchester, ẹ̀yin tí láǹfààní àti wá sí London gan, ó yẹ ẹ jẹ́ ká lọ sí Birmingham. Ẹ̀yin tí West Midlands, ẹ̀yin gangan ní jókòó báyìí o. West Midlands, ẹ̀yin ní jókòó báyìí o. Ẹ gbéra tán ká ṣe gbogbo fàájì ẹ̀yin tá a ti jẹ̀rú ẹ̀rí on the 7th of February, 7th of February, ayé alájẹkan lẹ́ni o, under tani o? Under Dubai Entertainment, Dubai Entertainment pẹ̀lú Lokoso Promotion, pẹ̀lú fọwọ́sowọ́pọ̀ bàbá aláyé mi Alhaji Musiliu Yàndá Bobby Ken, ìlú England kẹ́ni. Èmi aṣáájú àgbà kí abọ́bagúnwà gbogbo ilẹ̀ Yorùbá káfàtà, the pace setter. Kí ló ń pè ní pace setter? Pàdé mi tí ó bá yẹ béèrè lọ́wọ́ gọ́gù. Mo dé tán, máa já ẹ sí fàájì kùtùkùtù. Ẹ ṣáà jẹ́rìí mi náà. Kí ni mò ń tà? Àlùjọ ni.